Ẹ káàárọ̀ o, àjírẹ̀bí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Yorùbá ní tilé toko lẹ́yìn odi, mo kí yín o. A kú ìsinmi òní. Mo sì kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó so gbogbo wa pátápátá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ìpínlẹ̀ ìmọ́lẹ̀. Ẹ ṣé o, ẹ kú àfọmọnìyàn ṣe o, kò ní sú yín ṣe o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà wa ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè Johnson Ìmọ́lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o pé nǹkan tí aráàlú ń bẹ̀bẹ̀ fún, ẹ ti ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín o, kò ní sú yín ṣe o. Ọlọ́run á mú yín délẹ̀ lérí o. Ní tí ó jẹ́ kí kẹ́ mọ̀ ṣe nǹkan tí aráàlú ò fẹ́, Ọlọ́run jẹ́ kó dé bá yín o. Gbogbo nǹkan tí ó mọ̀ dùn mọ́ aráàlú nú lọ́lọ́run mọ̀ pèsè tẹ́ mọ̀ sí lọ́la àṣẹ Èdùmàrè. Mo ní mo fẹ́ ṣe àfihàn kan lórí, ẹ má bínú. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó lè ṣe míì ní mo ń jẹ́ kó rí àwọn ọmọ èèyàn ó wú, torí pé a ti pariwo, àwọn aráàlú ké, èmi ké, ẹlòmíín náà ké kiri. A sì dúpẹ́ pé ẹ ti gbọ́ nǹkan tá à ń fẹ́, ẹ sì ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé, a dúpẹ́ o. Mo ní mo fẹ́ ṣe àfihàn àwọn bàbá kan ní orí ètò yìí. Àìtí rí wọn bá sọ̀rọ̀, torí pé àárín wọn bá sọ̀rọ̀ bá àti rí wọn gbé pẹ̀lú kámẹ́rà, kò tí ì jẹ́ kí a lè ṣe àfihàn wọn àwọn bàbá yẹn. A sì padà ṣàfihàn wọn lágbára ọba mi Èdùmàrè. Ẹ fọkànbalẹ̀. Àkànní ká fi eléyìí dúpẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè kóòtù òjìrè ti ṣe ilẹ̀ Yorùbá. Ó dà pé ó ti fẹ́ kárí báyìí nílẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀rọ̀ tàwọn ọmọ ní iléèwé, ó ṣe ìwé, ò ṣe ìwé, tí ń jẹ́ kí àwọn òbí ó mọ pòróòro pẹ̀lú àti dáwó kalẹ̀, tí ń jẹ́ kí ìrònú mọ́ débẹ̀ lómi. Àti rẹ́ni tó sọ pé ọdún 4, àti rẹ́ni tó sọ pé ọdún 6, àti rẹ́ni tó sọ pé ọdún 5 nílẹ̀ Yorùbá yìí náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti bá wa fọwọ́ sí i pé òun ò fẹ́ àpèjẹ à ń ṣe ayẹyẹ fún gbogbo àwọn ọmọ láti primary 1 to 5. Ó sì tún sọ pé láti JS 1 to SS2. A dúpẹ́ lọ́wọ́ yín o pé àwọn tí ó bá ṣe SS3 àti primary 6, wọ́n láǹfààní láti ṣe end of the year party, ṣe graduation lórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ gbọ́ nǹkan tí aráàlú ń fẹ́. Nǹkan tá à ń sọ nìyẹn. Ní tí àwọn aráàlú bá ń fẹ́ gan náà ló ṣe pàtàkì sẹ́yìn tẹ́ ń darí wa, sẹ́yìn tẹ́ ń darí wa. Ní tí aráàlú bá ń fẹ́ gangan ni afẹ́kẹ́ mọ̀ ṣe, ìní ó fi jẹ́ kí ìjọba tẹ́ ń ṣe gan ó mọ̀ ní ìtẹ̀síwájú. Kò sí nǹkan tẹ́ bá sọ, tẹ́ bá sọ pé aráàlú náà wọ́n sọ pé ha ni, tẹ́ sọ pé bí, aráàlú ò sọ pé bí ni. Àwọn nǹkan tí à ń fẹ́ kí ìjọba tó jẹ́ ìjọba àpapọ̀ káwọn náà ó mọ̀ ṣe òun lélẹ̀. Kì í ṣe pé ẹ kàn máa ṣe tó jẹ́ pé yóò tí ó jẹ́ pé favour tara yín nìkan lẹ́ẹ̀mọ̀ ṣe, because ìjọba òkè, ìjọba tara mi nìkan. Ojú tèmi fi wò ó ní agbọn tọ̀dọ̀ tèmi nu ìmọ̀, ojú tẹ̀yin fi ń wò ó lọ́dọ̀ tí yín. Ṣé mọ̀ pé gbogbo àwa tá a dúró yìí, àwa yìí sọ olóṣèlú. Àwọn tó jẹ́ olóṣèlú apá bí, àwọn tó jẹ́ olóṣèlú apá kejì, àwọn ó sọ pé n táwọn tí wọ́n ń ṣe kò dáa, n tí wọ́n àwọn tó jẹ́ ti tọ̀dọ̀ tí wọ́n sọ pé n tán ń ṣe làwọn fẹ́, torí pé oníkálukú ń wọ́nà àti jẹ àti mu ni. Ṣé ẹ sì rí ọ̀nà àti jẹ àti mu ohun gangan ni ò jẹ́ kí ilẹ̀ Yorùbá ó fìmọ̀ ṣọ̀kan lórí pé a fẹ́ ṣe ń báyìí, ẹja lọ báyìí báyìí ni ká ṣe. Nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá tí wọ́n ń ṣe àfihàn àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn aráàlú àtijọba. Tá a dẹ̀ rí fọ́nrán yẹn tó jẹ́ pé ní ìgbẹ̀yìngbẹ̀yìn fọ́nrán kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ yọ. Àrí pé bóyá wọ́n ti kó wọn, àrí pé àwọn tí wọ́n mú gan tán jẹ́ pé làpá padà mú gan tó jẹ́ àwọn agbésùmọ̀mí gan tán mú gan, wọ́n padà sọ pé ok, wọ́n ti sọ pé àwọn òṣèlú nǹkan bá mọ́, àwọn ti repent, wọ́n wá fún wọn níṣẹ́. Ẹlòmíì gan tó kàwé gan ò tí ì ríṣẹ́. Ẹ mọ èèyàn tí mẹ lórílẹ̀‐èdè tó ti kàwé tí ò ríṣẹ́. Ẹ wo ìjọba Burkina Faso bí ìlú ń ṣe rí, ẹ wò bí ìlú ń ṣe rí nìsín, ẹ wò bó ṣe rí tẹ́lẹ̀ nígbà tálágbádá ń ṣe ìjọba lórí wọn lórí, ẹ wò bí ìlú wọn ṣe rí.
Ìlú yẹn ò fararọ rárá. Lónìí, ó wu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí láti sọ pé àwọn fẹ́ lọ sí ìlú yẹn, orílẹ̀-èdè yẹn ni, láti sọ pé àwọn fẹ́ lọ sí orílẹ̀-èdè yẹn ni. Ṣé tí orílẹ̀-èdè bàbá yín bá dáa, orílẹ̀-èdè Burkina Faso lẹ́sọ̀ pé ẹ fẹ́ lọ? Owó wọn ti dá, ó ti dá ju owó táwa ń ná lọ. Àbẹ́ẹ̀ rí báyìí, owó tàwa ò wá nítumọ̀ mọ́ lórí igbá lágbàáyé. Owó tọ̀dọ̀ tí wọn ló wá ṣe pàtàkì. Tẹ́jẹ́ pé tẹ́ bá ti lọ ìlú wọn báyìí, ẹ mọ ìtàn sẹ́ 20 cedis nísìnyí lówó Nàìjíríà, 20 cedis Ghana, owó Ghana. Ẹ mọ ìtàn sẹ́yìn 20 cedis lówó Nàìjíríà, ẹ gba owó tọwọ́ yóò kún báyìí. Ẹ wo ìtàn sẹ́ CFA gan, ordinary CFA, owó Kútọ́nù, owó Benin Republic, owó Ivory Coast, owó Burkina Faso too, èló ni? Ẹ wo èyí tẹ́ fi gbà ní Nàìjíríà money. A sì lọ Kútọ́nù recently, 54,500, 54,500, irọ́, 55,000, 55,000 Nigeria money la fi gba 25 CFA, 25,000 CFA la fi gbà. Àkàgbà owó mẹ́ta péré, wọ́n fa tẹ́tẹ́ tẹ́tẹ́ CFA méjì, wọ́n dẹ̀ fún wa ní five five 10,000 CFA méjì, wọ́n sì fún wa ní 5,000 CFA ẹyọ kan. Ojú owó mẹ́ta. Tẹ́ bá fẹ́ gba 55,000 Nigeria money, ẹ wá dúró owó tó máa wà lọ́wọ́ yín. 1,000 jẹ́ ká pé 1,055 ni, ká sọ pé 500, ó jẹ́ 110, ó jẹ́ 110. Àbí rọ́mọ pa? Ẹ̀yin náà wò ó, só yẹ kó rí bẹ́ẹ̀? Owó tiwa wá di owó rádaràda lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n adúpẹ́ o, ẹni tó ṣe dáadáa, adúpẹ́ náà ni. Ẹni tí ò ṣe dáadáa, adúpẹ́ náà ni. Ó kọ́ kálukú ń bẹ nínú ìwé ìtàn, àbí kò sí wàhálà. Mo wá fẹ́ pàkí ẹ̀yin aráàlú náà, ẹ dákun, nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìlú tó jẹ́ ìlú Òṣogbo presently báyìí. Àmọ́ nǹkan tó fà á, a sì ti àwọn èèyàn ti ṣèwádìí lórí lọ́tún lọ́sì, wọ́n ní kò sí nǹkan kan tó wà ń díẹ̀ ju pé bó ṣe wà, wọn tó wà ní agbọn apá abẹ ni wọ́n ń ṣe nǹkan tí wọ́n fẹ́. Àwọn àtàwọn àṣàlẹ̀, mo ti ṣe fídíò kan kọjá, ẹni bá lọ bí ọ̀sẹ̀ bí Sátọ̀dé, Sátidé tó kọjá lọ lọ́hùn, kì í ṣe tàná o, bí Sátidé tó lọ lọ́hùn, bí Sátidé tó lọ lọ́hùn, a ṣe fídíò kan tó a ṣe kọjá, tó jẹ́ pé fídíò yẹn, a sọ̀rọ̀ lórí àgbòkọ́gbọ́n, a dẹ̀ sọ̀rọ̀ lórí pé àwọn tí ń bẹ nísàlẹ̀ gan, àìṣe déédéé wọn, ṣíṣe àìdá wọn gan, ó ju tàwọn tí ń bẹ lókè gan lọ. Bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, lórí ọ̀rọ̀ àwọn NEPA, iná ò bàjẹ́, kò sí ní tó ṣe ná, ó kàn wí kẹ́ mọ́ sẹ́ẹ̀dì iná fún aráàlú ni, torí pé ọ̀pọ̀ èèyàn ní o. Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ pariwo pé ẹ lọ gba prepaid, aráàlú gba prepaid tán, àti fún wọn ná tó di nira, torí pé owó ìdákọ́ńkọ́ tẹ̀ ń rí kò wọlé dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́ nílùú Òṣogbo generally ni, especially lọ́sùn generally. Ó jẹ́ sọ pé nílùú Òṣogbo, Ọ̀ṣun generally, because àwọn tó wà ní agbọ̀n Ìkìrun side, àwọn gan ké, central wọn ké, west wọn ké, àwọn Ifẹ̀ Ìjẹ̀ṣà, àwọn gan pariwo pé kò sí iná. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ ní òsín kankan tó ṣe ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀dẹ̀ ń fi iná ní aráàlú lára. Aráàlú tó san tẹ́ ẹni kan ra prepaid, prepaid yìí ọ̀fẹ́ ni, wọ́n dẹ̀ rà á, wọ́n sanwó, ẹni kan sanwó fún wọ́n, sanwó ọ̀fẹ́ lẹ́ni kan gbé fún wọn. Ẹ̀dẹ̀ béèrè owó, wọ́n sanwó, wọ́n sanwó tẹ́ ẹ gbé fún wọn, wọ́n tó ń ra iná sórí ẹ̀. At the end of the day, iná ń gẹ ẹ̀jọ̀ wúlò fún wọn. Tó máa wá tanná, iná tán tàn jù tó pọ̀ jù láyé nípínlẹ̀ Ọ̀ṣun nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí, 2 hours ni. 2 hours kéde ẹ̀ ni mò ń sọ gan. Iná tán tàn jù nípínlẹ̀ Ọ̀ṣun nísìn, 1 hour ni. Wọ́n wà ní wọ́n ti tan tibòmíì náà, wọ́n ti pa tibì kan tí a sì béèrè, wọ́n ní kankan ò ṣe ná, wọ́n ní kankan ò ṣe ná lórílẹ̀‐èdè. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Adúpẹ́ o. Kò sí nǹkan tí kálukú ṣe tí ò ní gba èrè rẹ̀. Tẹ́ bá ṣe dáadáa, ẹ jèrè rẹ̀. Tẹ́ bá ṣe àìdáa, ẹ jèrè rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin NEPA ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ máa ṣe lọ o, kò ní sú yín ṣe o. Ṣùgbọ́n ẹ rántí pé bẹ́ẹ̀ ṣe ń fa aráàlú sókùnkùn, ẹ rántí pé aráàlú ó sì mọ, àwọn èèyàn ó sì mọ sọ̀rọ̀ ń pa yín nípa dáadáa tẹ́ ń ṣe, nípa àìdáa tẹ́ ń ṣe. Bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àìdáa lẹ̀ ń ṣe fáráàlú o, lórí iná, lórí pé kò sí iná tẹ́ ń ṣe, tẹ́ ń tàn fún wa. Iná ò dáa mọ́ o, à ń ké o. Ẹ ṣé, mo dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú fún oore tẹ́ ẹ ṣe fún wa lórí ọ̀rọ̀ iléèwé tá à ń pariwo fún. Ẹ sì mọ́ wa tún gbàgbé, ó tún kù nìbọn ró Torí pé ẹ ti block ọ̀rọ̀ ìwé dé, àwọn oní school náà wọ́n tó lè mọ sọ pé àwọn fẹ́ increase owó school ọmọléèwé. Lóòótọ́ ìyún kò sí lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ̀yin náà, ìwọ̀nba tax tẹ́ máa ń gbà lọ́wọ́ wọn, ẹ fi bá wọn sọ̀rọ̀ lórí iléèwé àwọn ọmọ. Ẹlòmíì yóò gbé condition báyìí, orí ìwé, orí school náà máa gbé ilé báyìí. Ẹ ṣàánú wa o, orí ń ta aráàlú o, àwọn aráàlú ń ké o. Kò mọ̀jọ́ kó dìgbà táráàlú bá tó bọ̀tà tó máa ń pariwo lẹ́ẹ̀tọ́ jáde, lẹ́ẹ̀tọ́ máa support aráàlú o. Ẹ̀yin ìjọba, ẹ ṣàánú aráàlú o, ẹ má jẹ́ kí ọjà aráàlú àwọn náà gbé yín débẹ̀ o. Ẹ má gbàgbé aráàlú o, ẹ sì má gbàgbé àdéhùn tẹ́ ẹ ṣe. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ẹdó, gómìnà ìpínlẹ̀ Oǹdó. A dúpẹ́ o. Kwara State included, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ dákun, ẹ má gbàgbé ààbò, ètò ààbò tá a sọ̀rọ̀ bá. Wọ́n ní àwọn agbésùmọ̀mí ti dé, wọ́n ti ń súnmọ́ Ọ̀rà, àwọn ọ̀rọ̀ Ọ̀rà ti ń pariwo báyìí. Ẹ dákun, ẹ má gbàgbé o. Ẹ tètè bá ṣètò ààbò lórí àwọn Àmọ̀tẹ́kùn, bí wọ́n ṣe tètè bá lọ sí agbọ̀n ibẹ̀ yẹn tí òfin ní sí pé wọ́n ń gbé ará ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ẹ dákun, kò ní sú yín ṣe o. A dúpẹ́ o.